Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Heavenly Father,
A dúpẹ́ fún àǹfààní tí ẹ fún wa láàárọ̀ yìí.
we thank you for the opportunity again.
A dúpẹ́ fún àtìlẹ́yìn àti ojú rere yín lórí ayé wa.
We thank you for your goodness and mercy.
A dúpẹ́ fún ìdánisí, ìdáàbòbò àwọn, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn lórí wa àtọmọ wa.
We thank you for keeping us to the day, for keeping us to the night, for your help and guidance on us, our children.
A fògo fún yín, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù.
Glory be to your name.
Ọlọ́run, ìwọ la ní lọ́run àti ní ayé.
Father Lord, you are the only one we have.
Gbogbo ogun tó ń bá wa jà, ogun tó ń yọ wá lẹ́nu, ogun tó ní wá lára, ẹ jáde lórúkọ Jésù.
Every battle facing us, every battle disturbing our lives, everybody disturbing our life, come out in Jesus' name.
Ẹ̀mí ogun àti ìjọba ogun, Olúwa bá ọ wí lórúkọ Jésù.
Life of battles, destroy them in
Iṣẹ́ ogun àti agbára ogun, Olúwa bá ọ wí lórúkọ Jésù.
battle of war and the might of battle, Destroy.
Gbogbo ẹni tó sọ̀rọ̀ ẹ̀dí ogun láyé wa
Everyone that turned himself to a battle in our life today,
lónìí, ẹ tẹ̀ mọ́lẹ̀ lórúkọ Jésù.
be removed.
Àwọn ọ̀tá àwọn èèyàn yìí, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹ fi wọ́n pamọ́ lórúkọ Jésù.
All the enemies, Father Lord, Son, and the Holy Spirit. In Jesus' name.
Láàárọ̀ yìí, jẹ́ káwọn èèyàn di òmìnira.
This morning, let them be free.
Sọ wọ́n di òmìnira.
Release them in Jesus' name.
Gbà wọ́n lágbàtán.
Release them, Father Lord.
Yanjú ogun wọn lórúkọ Jésù Olúwa wa.
Settle their case. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ jẹ́ ká jókòó.
Shall we be seated?
Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà ti ọ̀sẹ̀ yìí
I welcome us once again to these hours of redemption
níbi tí ìran mi kò dé rí
where my family has never been to For good.
fún rere. Mo gbàdúrà pé Ọlọ́run ìyanu yóò fọwọ́ ìyanu wá wa rí lórúkọ Jésù.
I pray that the God of infinite mercy will touch us this morning.
Láàárọ̀ yìí, màá bá yín sọ̀rọ̀ Ọlọ́run.
This morning, I want to talk to you about the Word of God, and we are going to pray.
Á gbàdúrà. Ṣùgbọ́n nǹkan mẹ́ta ni mo fẹ́ kó o ní lónìí.
But there's three things I want you to have this morning.
Ìkíní, ní ayọ̀.
The first one, have joy.
Máa ronú ayọ̀.
Enter to your joy.
Máa nífẹ̀ẹ́ ayọ̀.
Be happy and joyful.
Pinnu láti fi ayọ̀ sínú ọkàn ara rẹ.
Decide to have joy in your life.
Ìkejì, nígbàgbọ́ pọ́wọ́ rẹ ti tẹ̀.
The second one, have faith that you have caught it.
Ìkẹta, ní ìdùnnú nínú ìṣerere.
The third one, be happy in your goodness.
Tó bá ti ní nǹkan mẹ́ta yìí,
When you have these three things,
ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí yóò lè yé yóò lè nítumọ̀ nínú ayé wa.
the word I want to talk to you about will have a meaning to you.
Ẹ jẹ́ ká wo Bíbélì wa,
Let's open our Bible
ìwé Jeremáyà orí 32.
to the book of Jeremiah, chapter 33,
Orí 32.
Chapter 33,
Orí 32.
32.
Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 36.
32, 36.
Ẹsẹ̀ 36.
Chapter 32, verse 36.
Ǹjẹ́ nísinsìnyí báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí ní ti ìlú yìí ṣípè èyí tí ẹ̀yin wípé a ó ṣe fi lé àwọn Bábélì nípa idà àti nípa ìyàn àti nípa àjàkálẹ̀ àrùn.
If those ordinances depart from before me, said the Lord, then the seed of Israel also shall cease from being a nation before me forever.
Wò ó, èmi ó kó wọn jọ láti gbogbo ilẹ̀ jáde
See, thou said the Lord, if
níbi tí èmi lé wọn sí nínú ìbínú mi àti nínú ìrunú mi àti nínú ìkáàánú ńlá, èmi ó sì jẹ́ kí wọn kí ó máa gbé láìléwu.
Behold, thou said the Lord, if heaven above can be measured and the foundation of the earth searched out beneath, I will also cast all the seed of Israel for all that they have done, said the Lord.
Wọ́n sì jẹ́ ènìyàn mi,
And they become my men,
èmi ó sì jẹ́ Ọlọ́run wọn.
and I become their God.
Èmi ó sì fi fún wọn Èmi ó fún ọ ní ọkàn kan àti ọ̀nà kan kí wọ́n kí ó lè bẹ̀rù mi ní ọjọ́ gbogbo fún rere wọn àti ti àwọn ọmọ wọn lẹ́yìn wọn.
And I will give and I will give them one heart and one body, so that you can have fear in me every time for their good and for the followers.
Láàárọ̀ yìí, mo bá yín sọ̀rọ̀ ní kókó yìí, ìwọ àti Ọlọ́run.
This morning, I'm talking about this week. You and your God.
Ìwọ àti Ọlọ́run.
You and God.
Ìwọ àti Ọlọ́run tó dá ọ.
You and the God that created you.
Ìwọ àti Ọlọ́run tó lè gbàdúrà rẹ.
You and your God that can hear your prayers.
Ìwọ àti Ọlọ́run tó lè ṣe ọ̀rọ̀ rẹ rere.
You and your God that can settle your case.
Ìwọ àti Ọlọ́run tó lè yanjú ọ̀rọ̀ rẹ.
You and your God that can touch your life.
Ìwọ àti Ọlọ́run.
You and your God.
Kí ni ìtumọ̀ rẹ̀?
What is the meaning of this?
Olúwa ń fẹ́ ká bóun rìn
God may want us to walk with Him gradually, individually.
lẹ́yọ kọ̀ọ̀kan. Ọkàn ẹnì kọ̀ọ̀kan.
Your heart individually.
Ìgbé ayé ẹnì kọ̀ọ̀kan.
The life you live.
Ìwọ àti Ọlọ́run lẹ lè jọ sọ̀rọ̀ papọ̀.
It is you and your God that can speak together.
Ọ̀rọ̀ rẹ ó yé ọ̀rọ̀ tiẹ̀ ní ó yé Ọlọ́run.
You will both understand each other.
Ṣùgbọ́n tó bá ń bèèyàn sọ̀rọ̀, ọ̀rọ̀ yín lè mọ́ yẹra yín.
But when speaking to someone, you might not understand each other.
Ìwọ àti Ọlọ́run rẹ.
It is you and your God.
Kí ló ṣẹlẹ̀ níbí?
What happened here?
Àwọn ọmọ Israẹli ti ní ìṣòro gẹ́gẹ́ bí ìṣòro Nàìjíríà.
The Israelite has a problem, like Nigerian problem.
Nǹkan le fún wọn.
Something is so tight.
Nǹkan dàrú.
Things are so tight,
Ó ń kan àwọn tí wọ́n mọ Ọlọ́run.
including those who doesn't know God, including those who know God.
Ó kan àwọn tó mọ Ọlọ́run. Ìpèníjà ńlá ṣẹlẹ̀ nílẹ̀ Ísírẹ́lì nítorí ìbínú Ọlọ́run.
It's a challenge, big challenge for them in Israel because God is anointing them.
Ẹ̀ṣẹ̀ tí wọ́n ń dá ti pọ̀ jù.
Their sins are too much.
Ìgbé ayé tí wọ́n ń gbé ò dára.
The life they live are so bad.
Ọlọ́run bá wọn dá májẹ̀mú.
God have a covenant with them.
Ṣùgbọ́n Ọlọ́run kò rántí májẹ̀mú láyé wọn.
But God did not remember the covenant within their life.
Wọ́n wá níṣòro atú wọn ká.
And they were being scattered.
Tó bá wo ohun tó ń ṣẹlẹ̀ sí Nàìjíríà lẹ́nu, a ti tú Nàìjíríà kan rẹ̀ dì.
If you look at what is happening in Nigeria today, Nigeria has been scattered.
Àwọn ọmọ wa àwọn ọmọ sọ pé mo fẹ́ jápa.
And they said they need to travel out.
Èdè jíjápa ní èdè ẹnìkan tó kàn rìn lọ.
Somebody is the language is for somebody who just go and we don't see anywhere.
Ẹni tó jápa tí ò ready láti padà wálé mọ́.
Somebody who traveled and is not ready to come back.
Ẹni tó jápa táwọn òbí rẹ̀ ò ní rí pè mọ́.
Somebody who traveled that the parents cannot see anymore.
Jíjápa yẹn ṣèdè tó dáa.
To travel, that language is not a good language.
Kò ń ṣèdè tó dáa.
It's not a good language.
Ṣùgbọ́n torí pé ogun ń bá Nàìjíríà jà, àwọn adarí ogun bá wọn jà.
But the problem we have in this country, and our leaders are facing the war, the sickness.
Ogun àìsàn, ogun àìnísinmi, ogun àìnífọkànbalẹ̀, ogun pé a fẹ́ máa jí owó ìlú.
They don't have they don't have a rest of mind. We want to steal the country's fund.
Ó ń bá wọn jà.
It is facing them.
Ogun wọn wá kan àwa náà.
And this thing now touch everyone.
Ogun wọn ń yọ àwa náà lẹ́nu.
And it's disturbing us as well.
Ó wá ń kan olówó, ń kan tálíkà.
And it touches everyone.
O nílò Ọlọ́run rẹ.
You need your God this morning.
Ìbáṣepọ̀ gbọ́dọ̀ wà láàrin ìwọ àtọlọ́run.
There must be a connection between you and your God.
Ìwọ àtọlọ́run rẹ.
You and your God.
Torí kò sẹ́ni tó fẹ́ pè.
Because there's no one you can call.
Ẹni tó fẹ́ pè gan, tiẹ̀ gan wà lára rẹ̀.
That person you need to call, he has his own problem as well.
Ẹni tó ń tọrọ lọ́wọ́ rẹ̀, ìṣòro tiẹ̀ wà lára rẹ̀.
The person you are begging, he has his own problem.
Bóyá ẹ̀gbọ́n rẹ tàbábúrò rẹ, bóyá ẹbí rẹ kan tàbí bí kan, òun náà ní ti ń là kọjá.
Neither your brother or your sister. One of your family or he has his own problem too.
Ogun Nàìjíríà ti kó gbogbo apapọ̀.
The problem we have in this country, they has joined us together.
Àdẹ nìkan kan mọ̀mọ́.
We don't even recognize each other anymore.
Bùkátà olówó ń pọ̀ sí i.
Everybody, the problem is getting more worse.
Àwọn tálíkà tí ò sówó lọ́wọ́ wọn, àwọn náà ń pariwo kí la fẹ́ jẹ.
And the poor doesn't have money. They are also trying and shouting every day.
Olówó tó lówó, bùkátà ń pọ̀ sí lọ́rùn ẹ̀.
The rich also also cry.
Wá wo ohun tó ṣẹlẹ̀ níbí.
Let's see what happened in.
Ogun kan ní mò ń fà á.
It's a battle that is facing us.
Nàìjíríà jẹ́ ogun tí ò lọ síwájú.
The country has a war that doesn't go forward.
Ogun Nàìjíríà kò lọ síwájú.
The problem doesn't go forward.
Ogun Nàìjíríà dónú Nàìjíríà.
It just stands still on Nigeria.
Ó wá ń bá àwọn ọmọ Nàìjíríà jà.
And it's attacking the Nigerians.
Ó ń fọ́n wọn ká.
And it's scattering them away.
Ó ń tì wọ́n síta.
Pushing out away.
Ó ń tì wọ́n sígbó.
Pushing on the bush.
Kò jẹ́ kán ráàyè débẹ̀ ọyàn ó dé.
Doesn't allow them to get to where they are going.
Ìpèníjà ńlá yìí, ó ti dé bá Ísírẹ́lì rí.
This is a big challenge. It has touched Israelite before.
Ó ti dé bá Ísírẹ́lì rí.
It has touched the Israelites.
Irú ìpèníjà yìí, tó bá dé báyàn, èèyàn wà lójú kan, yóò mọ ṣiṣẹ́ bí aláìṣe.
This kind of a challenge, when you encounter it, you just be in one place. You will be walking, walking for nothing.
O nílò Ọlọ́run.
You need God this morning.
Ó máa kù wọ àtọlọ́run rẹ nìkan.
It will left you and your God.
Ìwọ àtọlọ́run rẹ nìkan.
It will be you and your God alone.
Torí àwọn aláàánú ti ń sá fún yàn báyìí.
Because the helpers are running away.
Àwọn olóore ti ń sá fún yàn.
Somebody willing to help you is running away from you.
Torí pé àwọn náà ní bùkátà tí wọ́n tún fẹ́ gbé.
Because they also have their own challenges.
Wọ́n ti ní ìpèníjà.
They have their challenges as well.
Ìṣòro Nàìjíríà Ti kàn wọ́n.
The problem has touched them as well.
Ó wá mọ tó ṣẹlẹ̀.
See what happened.
Ó wá kù ìwọ àtọlọ́run nìkan.
It's you and your God now.
Tó bá ti wájú tó wẹ̀yìn, tí ò sí bí o fẹ́ gbà lọ mọ́, wà wá tẹpa sí ọ̀dọ̀ Ọlọ́run.
When you look up and down, and there's no way to go, And now stay with God.
Pé ìwọ nìkan ni mo ní láyé àti lọ́run.
You are the one that I have. Heaven and earth.
Ohun tó ṣẹlẹ̀ bí.
See what happened.
Ǹjẹ́ nísinsìnyí, báyìí ni Olúwa wí, Ọlọ́run Ísírẹ́lì wí.
Now,
Kí ló wí ní ti ìlú yìí, ìlú Nàìjíríà? Ìlú Nàìjíríà, ìkorò wà ń bẹ̀.
This country is so There's a big challenge.
Ìpèníjà wà ń bẹ̀. Wàhálà wà ń bẹ̀.
There is a problem.
Èṣù ó dàbí ẹni pé òun ló ń jọba lórílẹ̀‐èdè.
Devil is the one taking over everything.
Dẹ̀mọ́ wo ìjọ pọ̀ káàkiri orílẹ̀‐èdè yìí.
And it's everywhere.
Agboolé kọ̀ọ̀kan, ìjọ kọ̀ọ̀kan ni.
The house, every street has a church.
Bẹ́ẹ̀ ni ebi ń pọ̀ sí lórílẹ̀‐èdè yìí.
And we did not change.
Olúwa wa sọ fún ọmọ Ísírẹ́lì pé ẹ ti jìyà nítorí ẹ̀ṣẹ̀ yín.
And the Lord told the Israelites, "You have suffered enough because of your sin.
Ẹ ti jìyà nítorí àìpọ́nmilé.
You have sinned because you did not honor me.
Ẹ ti jìyà nítorí àìmọ̀ Ọlọ́run.
You have because you don't know your God.
Ẹ ti jìyà nítorí àìṣèfẹ́ Ọlọ́run.
You have suffered enough because you did not love your God.
Ẹ ti jìyà nítorí àìgbà mí gbọ́.
You have suffered enough because you don't understand and believe in me.
Ìyà tẹ́ jẹ, ẹ wá èmi Ọlọ́run.
The sufferness you made. Look for me, your God.
Tẹ́ ẹ bá wá mi, màá ṣiṣẹ́ láyé yín.
If you look for God, I will work in your life.
Ohun tó ń ṣẹlẹ̀ lórí fún àwọn Ísírẹ́lì tó tú wọn káàkiri rèé.
Let's see what happened to the Israelites. See what scattered them around.
Àrùn wà ń bẹ̀.
The sickness is there.
Àìní wà ń bẹ̀.
Unwanted one is there.
Òṣì wà ń bẹ̀.
Poor is there.
Ìpọ́njú wà ń bẹ̀.
And funny is there.
Gbogbo nǹkan rere rere tó yẹ kán máa gbádùn tọ́lọ́run dá mọ́ ilẹ̀ Ísírẹ́lì, bó ṣe dá mọ́ Nàìjíríà, ó ti yọrí sí nǹkan ibi.
Every good thing that they're supposed to enjoy that God gave to them and it gave to Nigeria, it has turned to something else.
Kò sí nǹkan tó dùn mọ́.
There is nothing sweet in it again.
Àjàkálẹ̀ àrùn, ìyàn, idà, wọ́n ń para wọn, wọ́n ń jíra wọn gbé, wọ́n ń dalẹ̀ ara wọn.
All the sickness, all the famine, they are fighting, they are killing themselves, they are stealing each other, They are making up to them different type of sickness because they don't have money to take care of themselves.
Àìsàn pọ̀ nítorí pé wọn ò rówó tọ́jú ara wọn. Ìṣòro oríṣiríṣi kọjú sí wọn.
Different type of problems.
Wẹsẹ̀ 37.
Let's see what happens.
Wò ó, èmi ó kó wọn jọ láti gbogbo ilẹ̀ jáde.
Thou said the Lord, if the heaven can be measured and the foundation of the earth searched.
Màá kó wọn jọ láti gbogbo ilẹ̀ tí wọ́n fọ́n ká sí.
He said, "I will also cast all the seed of Israel from all they have done, sent the Lord.
Níbi tó lé wọn sí. Idà ló lé wọn.
And the fight that sent them out.
Ìyàn ló lé wọn.
And it's a famine,
Àjàkálẹ̀ àrùn lé wọn.
the kind of sickness.
Òǹkàlùkù ń sáré kiri.
Everybody was running around as they were running up and down because of my strength, because of my sickness, because I will have mercy upon thee.
Wọ́n ṣe ń sáré kiri. Olúwa, nítorí ìbínú mi nì. Torí ìrúnú mi nì. Ṣùgbọ́n èmi ó wo ìkáàánú ńlá. Máa fi gbà yín.
I will have mercy upon thee.
Ìwọ tó fẹ́ kọ́lọ́run gbọ́ lórílẹ̀‐èdè ìwọ àtọlọ́run rẹ nìkan lẹ gbọ́dọ̀ sọ.
If you want God to take over you, it is you and your God.
Bá Ọlọ́run rẹ ṣe.
Speak with, talk, walk with your God.
Dá Ọlọ́run rẹ mọ̀. Ní Ọlọ́run rẹ ní ìní.
Recognize your God. See your God as your God.
Wá Ọlọ́run rẹ lójú àmì.
Look for your God to attend.
Lónìí, à ń wá Ọlọ́run bí ẹni pé kì í sọ Ọlọ́run là ń wá.
Today, we are looking for God as if it's not God that we are looking for.
Ohun tọ́lọ́run wá ṣe mí.
See what he said.
Ẹsẹ̀ 38.
Let's see the 38.
Wọ́n sì jẹ́ ènìyàn mi.
Behold, the day comes,
Olúwa fẹ́ rà wọ́n padà.
said the Lord that sits.
Ṣùgbọ́n létí kunkun ni wọ́n ò fẹ́ gbọ́.
Because they don't understand what the Lord said.
Wọ́n sì jẹ́ èèyàn mi.
And they become my man,
Èmi ó sì jẹ́ Ọlọ́run wọn.
and I become their God.
Ìyẹn ń kọ́ wa pé ìwọ àtọlọ́run rẹ nìkan.
It means it is you, only you and your God.
Òun ni ó kù nínú ogun tí Nàìjíríà ń jà yìí.
It is the only one that remain in the world we are facing now.
Òun ni ó kù nínú ogun tí wọ́n nìkan ń jà yìí.
It is the only one that face in the world you are facing now.
Òun ni ó kù ọ̀kù nínú wàhálà àti ìlàkọjá rẹ
It is the one that will take care of you in the world you are facing now.
Òun ni ó kù ọ̀kù nínú ìdààmú àti ìpọ́njú tó ń rí yìí.
It's the one that will remain with you in the world you are facing.
Yóò kù ìwọ àtọlọ́run rẹ nìkan.
It will remain you and your God.
Mo fẹ́ kó wá súnmọ́ lẹ́nu.
I want you to move closer to Him.
Pé bàbá, ìwọ ni mo fẹ́ bá ṣe.
That I want to work with you.
Mo fẹ́ wà pẹ̀lú rẹ.
I want to be with you.
Wẹsẹ̀ 40.
Let's say the 40.
Wẹsẹ̀ 40.
40.
Èmi ó sì bá wọn dá májẹ̀mú.
I will make everlasting covenant with them.
Ayérayé. Májẹ̀mú ayérayé.
An everlasting covenant.
Májẹ̀mú tí ò ní tán.
The covenant that will never end.
Tí májẹ̀mú yẹn bá ti dénú ayé rẹ, tó dénú ìran rẹ, ó rí i pé láti inú ìran dénú ìran lọ lọ́mọ pọ̀ sí.
Once you have this covenant in your life and in your generation, you will see from generation to generation, you will be more.
Ìbùkún ó máa pọ̀ sí.
Blessing will come over.
Àṣeyọrí ó máa pọ̀ sí.
Lifting will come over.
Ìgbéga ó máa pọ̀ sí.
Backup will come over.
Ìlọsíwájú ó máa pọ̀ sí.
You will have more Covenant of God.
Májẹ̀mú Ọlọ́run. Èmi ó sì bá wọn dá májẹ̀mú.
I will make covenant with you.
So wá rí májẹ̀mú tọ́lọ́run fẹ́ bá wa dá.
The covenant that God needs to make with you
Ó fẹ́ bá wa dá ká bá a sìn.
so that we can worship Him.
Ká bá a sì fẹ́.
So can we can do His will.
Ká bá a lè ké pè kó lè dá wa lóhùn.
So that we can call Him and answer us.
Torí ó ti rí wa bí èèyàn rẹ̀.
Because He has seen us as His own.
Tó bá jẹ́ èèyàn Ọlọ́run, wà á mọ̀.
If you are a man of God, you will know.
Tí wọ́n bá ṣèyàn Ọlọ́run, Wàá mọ̀.
If you are not, You will know.
Ṣùgbọ́n o gbọ́dọ̀ jẹ́ ènìyàn Ọlọ́run.
But you need to be a man of God.
O gbọ́dọ̀ jẹ́ ènìyàn Ọlọ́run.
You must be from the Lord.
Ìwọ wo orí tó tẹ̀lé, orí 33.
40, 43.
Wo orí 33.
43.
Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ Jeremáyà wá lẹ́ẹ̀kejì.
33.
Orí kẹta, orí 33. Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ Jeremáyà lẹ́ẹ̀kejì nígbà tí a sé mọ́ inú àgbàlá ilé túbú pé, báyìí ni Olúwa wí, èmi ni mo ń ṣe, èmi ó ṣe é, Olúwa ni tí ó ti pinnu rẹ̀ láti fi ìdí rẹ̀ múlẹ̀, Olúwa ni orúkọ rẹ̀.
Moreover, the word of the Lord came upon Jeremiah of the second time, caught while he was yet shut up in the court of thy prison, saying, Thou said the Lord, the maker thereof, the Lord that formed it to establish it in the Lord is his name.
Ké pè mí.
Call upon me.
Ẹ̀yin tẹ́ ń ké pè èèyàn.
Those who are calling on someone,
Ẹ̀yin tẹ́ ń wé èèyàn fún ìrànlọ́wọ́.
You are calling human being for help.
Ẹ̀yin tẹ́ ń pe àbúrò tàbẹ́gbọ́n yín.
You are calling your family, your brother for help.
Ẹ̀yin tẹ́ ń pe ọkọ yín àtaya yín.
You are calling your husband and your wife for help.
Ẹ̀yin tẹ́ ń pe bàbá yín àtọmọ yín.
Calling your father and your children.
Ké pè mí.
He said, "Call upon me."
Olúwa ní kó ké pè òun.
And he said, "You should call upon him."
Toró ti kù ìwọ àtọlọ́run nìkan.
Because it's now left you and your God.
Ké pè mí.
Call upon me, and I will answer thee.
Èmi ó sì dá ọ lóhùn. Ó lè pè mí kí n má dá ọ lóhùn.
Daddy might call you and might not answer you.
Bóyá mo busy lórí handset.
Or so speed on his phone.
Tàbí bí ènìyàn ọ̀rẹ́ mi.
Or a woman or so tired.
Tàbí mo kàn pinnu pé mi ò fẹ́ dá ọ lóhùn.
Or decided not to answer your call.
Ṣùgbọ́n Olúwa ní èmi ó dá ọ lóhùn.
But God said he will answer thee.
Ké pè mí.
Call unto me.
Èmi ó dá ọ lóhùn.
I will answer thee and show thee a great and mighty things which thou knowest not.
Èmi ó sì fi ohun ńlá àti alágbára ọ́. tí ìwọ kò mọ̀. Ire kan wà tá a pamọ́ fún ọ.
There is one good thing that is being kept for you.
Ire kan wà tá a fi pamọ́ fún ọ.
There's one good thing that is being kept for you.
Ẹ̀tọ́ kan wà tá a fi pamọ́ fún ọ.
There's something that is meant for you.
Ó dìgbà tí ó bá kù ìwọ Ọlọ́run rẹ nìkan.
It is when it's you and your God.
Ìgbà yẹn láti fi hàn ẹ́.
That is when He's going to show you.
Ìgbà tó bá kó ọ̀rọ̀ rẹ lé Olúwa lọ́wọ́.
When you handed over things to your God.
Ìgbà tó bá ṣetán fún pé Olúwa, ìwọ ni mo ṣetán fún.
When you are ready for God.
Ìgbà tó bá ṣetán fún láti fi ayé rẹ fún.
When you are ready to give your life to Him.
Ó fẹ́ fi ọkàn rẹ fún.
You want to give your heart to God.
Ó fẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
You want to be relieved from the sins.
Ó fẹ́ kọ́lọ́run ó yí ìgbẹ́ padà fún rere.
You want to give your life for the good thing.
Wàá fi àgàbàgebè àti irọ́ pípa sílẹ̀.
You will left all the backbite and lies alone.
Fífi irọ́ wádìí òótọ́.
Using lie to get the truth.
Aláìṣòótọ́ ni ọ́.
If you are not you're telling the truth.
Máa díbọ́n lórí tó mọ̀ bí ẹni kò mọ̀.
You God is doing what and what if you don't know.
Aláìṣòótọ́ ni ọ́.
You are not telling the truth.
Irú àwọn yẹn ò lè rérè Ọlọ́run jẹ.
People like that cannot get anything from God.
O ò lè jèrè yẹn débi kó jèrè Ọlọ́run.
You cannot get anything from God because you are so deceitful.
Nítorí pé ẹ̀tàn ń bẹ́nu rẹ. Ọlọ́run ò fẹ́ lẹ́tàn.
God doesn't want a deceitful person.
Ó fẹ́ ká sí ọkàn wa payá.
He wants our heart to be open.
Ká ké pe òun.
Call upon Him.
Tó a bá ké pè é, ó lóun ó dáhùn.
And when we call Him, He said He will answer us.
Ó lóun ó dáhùn.
He said He will answer us.
Lẹ́yìn tó bá dáhùn tán, òun ó fi ohun ńlá àti alágbára hàn wá.
And once He answers, He will show us the mighty things.
Nǹkan ńlá, mọ́tò ńlá, owó ńlá, ilé ńlá.
A mighty things. A big car. Good money. A mighty house.
Agbára bẹ̀ wá rèé.
And this is mighty It is mighty people.
Àwọn alágbára ayé wọ́n mọ̀ sin Ọlọ́run láyè rẹ̀.
And they will worship God in your life.
Ó lè ní ó fò ńlá àtàlágbára hàn ọ́.
He said He will show you a mighty thing.
Tí ò ṣẹlẹ̀ nù ràn rẹ rí.
What has never happened in your generation.
Tí ò ṣẹlẹ̀ nù ràn mí rí.
What has never happened in my generation.
Ó lóun ó fi hàn mí.
He said He will show you.
Ó lóun ó jò ṣẹlẹ̀.
He said He will let it happen.
Nígbà tọ́lọ́run bá fẹ́ ṣe lè fa.
When the Lord is about to do this, who men can do it?
Èèyàn wo ló lè ṣe é? Ààrẹ orílẹ̀-èdè ò lè ṣe é.
Even the president cannot do it.
Governor ò lè ṣe é.
Even the governor.
Àwọn House of Assembly ò lè ṣe é.
The senators cannot do it.
Gbogbo àwọn tó wà káàkiri tá a fi ń ṣàkóso Nàìjíríà, wọn lè dá ṣe.
Everyone that are in position cannot do it.
Wọn ò lè yanjú ìṣòro ẹbí wọn gan.
They cannot solve your problem, even their own family.
Débi ìwọ.
Take loss of you.
Wo ohun tó lọ́wọ́ à ń sọ ń bì.
See what the Lord said.
Ọ̀rọ̀ ńlá ní sọ o.
He's talking a mighty thing.
Mi ì mọ̀ bóyá iyè rẹ lè ṣí.
I don't know whether your heart is open.
Láti sọ pé Olúwa, mo fẹ́ bọ́ ọ rìn.
That you said you are God. I want to walk with you.
Mo fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú ẹ.
I want to walk with you.
Mo fẹ́ ṣèfẹ́ rẹ.
I want to live your life.
Mo fẹ́ wá ọ títí dópin.
I want to look for you to the end.
Sórí Olúwa, ó máa ń wo ènìyàn.
God, look at you. God will look at you.
Ọkàn ni máa ń wò.
Look at your heart.
Ọkàn rẹ.
Your heart.
Yóò wo ọkàn rẹ.
God will look at your heart.
Ipò wo lọkàn rẹ wà?
What position is your heart?
Irú ọkàn wo lo ní?
What type and kind of heart do you have?
Ìgbé ayé wo ló ń gbé ní gbangba àti kọ̀rọ̀?
What kind of life do you live in secret and open?
Ntọ́lọ́ ń wò nìyẹn.
That is what God is looking But see one thing here.
But wo kíní kan bí? Wo Matthew.
Let's see the book of Matthew.
Wo Matthew orí keje.
Matthew 7.
Ìwé Matthew orí ìkeje ẹsẹ̀ ìkeje.
The book of Matthew 7.
Matthew orí ìkeje ẹsẹ̀ ìkeje.
Matthew,
Béèrè, a ó fi fún yín.
Ask and it shall be given.
Wá kiri, ẹ̀yin ó sì rí.
Look and you shall find.
Kankun, a ó ṣí sílẹ̀ fún yín.
Knock and it shall be opened.
Nítorí ẹnikẹ́ni tí ó bá Béèrè ní rí gbà.
But whoever asks shall be given.
Ẹni tí ó bá sì wá kiri ní rí.
And whoever looketh shall find.
Ẹni tí ó bá kanlẹ̀kùn, a ó ṣí sílẹ̀ fún un.
And whoever open
Tó o bá wo ohun tí Olúwa ń sọ níbí,
If you know what God is saying here, it's a mighty word here.
ọ̀rọ̀ tó ṣe pàtàkì ni. Ọ̀rọ̀ ìyanu ni.
It's a mighty one.
Ọ̀rọ̀ ìfẹ́ ni.
It's a love word.
Jésù fúnra ẹ̀ ní sọ̀rọ̀ níbí.
And Jesus is talking here.
Ṣé o lè béèrè nǹkan lónìí kó tó dijọ́ 8 Kó tẹ̀ ọ́ lọ́wọ́?
Can you ask something today before next week? And you get it.
Ọwọ́ rẹ ló wà.
It is in your hand.
Tó bá pé képe, tó bá sọ̀rọ̀, ilẹ̀kùn àánú lè ṣí, ilẹ̀kùn ayọ̀ lè ṣí, ilẹ̀kùn gbéga lè ṣí.
If you call upon him and you call upon him, a open door can open for a door of joy can and lifting can happen.
Olúwa ń fẹ́ ká béèrè.
God wants us to ask.
Nígbà tó bá le, tí ò sí bí o fẹ́ gbé gbà, béèrè lọ́wọ́ ẹni tó dẹ́ ẹ.
And when it's hard, when there's no way to go, he said, ask from your creator.
Ìgbà tó bá le, tó wo wájú tó wo ẹ̀yìn, tí ò sọ́nà àbáyọ, béèrè lọ́wọ́ ẹni tó dẹ́ ẹ.
When it's hard, and you look up and down, and there's no way, ask from your creator.
Ìgbà tó bá wo òkè tó wo sàlẹ̀, tó kù wọ nìkan, béèrè lọ́wọ́ Ọlọ́run tó dẹ́ ẹ pé Olúwa, bá mi ṣe tèmi náà, dá mi lóhùn, ṣílẹ̀kùn àánú fún mi, gbé mi dìde, fi ìyanu wá mi rí.
When you look up and down and left you alone, ask for God, God will create you. That God do it for me. Answer my prayer. Open my door for me. Lift me up. Use your mighty miracle to locate me.
Ìṣe àwọn àpọ́sẹ̀lì orí kẹta.
The book of Apostles.
Ìṣe àwọn àpọ́sẹ̀lì.
The book of Act of Apostles.
Ìṣe àwọn àpọ́sẹ̀lì orí kẹta.
Act of Apostles.
Àwọn nǹkan kan wà níbi tá a gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́.
That's something we need to know.
Káwò báwọn èèyàn ṣe ń bọ́ Ọlọ́run rìn.
And let's see how people walk with God.
Káwò bá ṣe ń bọ́ Ọlọ́run ṣe.
And let's see how they walk with God.
Káwò báwọn èèyàn ṣe ń nífẹ̀ẹ́ Ọlọ́run.
I see how they love God.
Ìwọ wo Ìṣe àwọn àpọ́sẹ̀lì orí kẹta.
The book of Act of Apostles.
Wo ẹsẹ̀ ìkíní.
The book of
Ǹjẹ́ Pétérù Jòhánù jùmọ̀ ń gòkè lọ sí tẹ́ḿpìlì ní wákàtí àdúrà tí í ṣe wákàtí kẹsàn-án ọjọ́. Wọ́n sì gbé ọkùnrin kan tí ó yarọ láti inú ìyá rẹ̀ wá tí wọ́n máa ń gbé kalẹ̀ ní ojoojúmọ́ ní ẹnu ọ̀nà tẹ́ḿpìlì tí à ń pè ní Dáradára láti máa ṣagbe lọ́wọ́ àwọn tí ó ń wọnú tẹ́ḿpìlì lọ.
Now Peter and John went on together into the temple at the hour of prayer, being the night hour. And a certain man lame from his mother womb was carried, whom they laid daily at the gate of the temple, which is called Beautiful, to ask alms of them that entered into the temple.
Ẹni tí à ń sọ yìí, Pétérù àti Jòhánù ni.
The person we are talking about is talking about Peter and John.
Wọ́n ń bá Ọlọ́run ṣe.
They walk with God.
Wọ́n ń wá Ọlọ́run.
They knew God.
Wọ́n ní wákàtí àdúrà fúnra wọn
They have each time that they pray prayer time for their life.
fún ìgbé ayé wọn. Wọ́n wá fẹ́ wọnú tẹ́ḿpìlì.
And they went to the temple.
Ẹnìkan wá wà ńbẹ̀.
And there's one person there.
Arọ látinú ìyá rẹ̀ ni.
It has been a dream from his mother.
Wọ́n bí lárọ ni.
He was born like that.
Bí ẹni pé ìrètí ti pin mọ́ lára.
And somebody who has been lame from the beginning.
Ọkùnrin wá nǹkan lọ́wọ́ wọn.
And he's looking for something from them.
Ìtí ń wá nǹkan ni Pétérù àti Jòhánù fẹ́ fún un.
What he was looking for is not what Peter and John are ready to give.
Because Pétérù àti Jòhánù dá Ọlọ́run mọ̀.
Because they knew Peter and John knew God.
Wọ́n ń bọ́ Ọlọ́run rìn.
They walk with God.
Wọ́n ń sin Ọlọ́run.
They worship the Lord.
Wọ́n ń ṣèfẹ́ Ọlọ́run.
And they live their life.
Bó ṣe rí wọn.
And when he saw them, and the third,
Wẹ́sẹ̀ kẹta. Nígbà tí ó sì rí Pétérù Jòhánù bí wọ́n ti fẹ́ wọnú tẹ́ḿpìlì, ó ń ṣagbe.
when Peter said and John, and he go into the temple, And was beggars.
Ó ń ṣagbe.
He was begging them.
Kí ló tó ń ṣagbe?
Why is he begging?
Ó ti mọ́ lára ni.
He has been used to it because he doesn't have His enemy's problem.
Àìní ló fà á. Ogun ọ̀tá ló fà á. Ogun ojú kan ló fà á.
Staying in one place because he doesn't have family problems.
Ogun àìníjẹ́kọ́ lọ ló fà á. Ogun ìdílé bàbá àti tìyá ló fà á. Ogun àwò bí ọbàdé.
And we shall see where you get to.
Ó ti ń ṣagbe.
As he was begging them.
Àwọn tó lọ ń fẹ́ lò fún ti dé tó ṣe ẹ̀.
And those people that God needs to use for him, he doesn't know them.
Òun náà mọ̀ wọ́n. Ordinary èèyàn ló pè wọ́n.
He doesn't know them.
Ẹni tí ó gbowó lọ́wọ́ ló pè wọ́n.
If you got maybe somebody that will collect money from them.
Pétérù sì tẹ́jú mọ́.
And Peter entered and John and said,
Pẹ̀lú Jòhánù. Wọ́n ní wò wá. Àwọn kan iye wọn ìsínú tó ń ṣe nù ṣe máa ṣe.
and some people, because their heart is not in what they are doing, that's why they have Whatever you are doing, if your heart is not there, you won't know at all.
Anything tó bá ń ṣe, tí iye rẹ̀ bá sí mẹ́, o ò ní mọ̀ sí rárá. O ò ní mọ̀ sí.
You will not know this kind of the work we are doing, even the market we are selling, even this thing we are doing, if your heart is not there, you will be doing another thing entirely.
Kan ra ṣe ọwọ́ tá à ń ṣe. Kan ra ọjà tá à ń tà. Kan ra tá à ń ṣe lọ́lọ́ yìí. Bí iye rẹ̀ bá ti sí mẹ́, ọ̀tọ̀ ni tó mọ̀ sí. Because àwọn ọkùnrin yìí, Pétérù àti Jòhánù, wọ́n fi iyè sí ọkùnrin yìí.
You said this man, Peter and John, their heart is there, their mind is there, their eyes is there.
Iye wọn wà ń bẹ̀. Ojú wọn wà ń bẹ̀. Ẹ̀mí wọn wà lára ọkùnrin arọ yìí.
Everything is under this man.
Wọ́n tó ṣẹlẹ̀. Ó fi iyè sí wọn.
See what happened. And the mind was there.
Ó ń retí àti rí nǹkan gbà lọ́wọ́ wọn.
He was expecting to get something from.
Pétérù sì wí pé fàdákà àti wúrà wa kò ní.
And the Peter said, Fasting is that.
Ṣùgbọ́n tí àwa ní ni àwa ò fi fún ọ. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, dìde kí o sì máa rìn.
And then Peter said, "Silver and gold I have none, but such as I have give I thee. In In the name of Jesus Christ of Nazareth, rise up and walk.
Ogunlọ́gọ̀ àwọn èèyàn ń béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run.
A lot of people were asking something from God, but they don't understand what they are asking.
Ṣùgbọ́n tán ń béèrè òye wọn. Iye wọn ò sínú tán ń béèrè.
Their heart mind is not in what they are asking for.
Ìfẹ́ wọn kò sínú tán ń béèrè.
Even the love is not in what they ask for.
Òun ló ń fà tá a fi ń gbàdúrà tí ò fi gbà.
That is why at times when we pray, it's as if God did not answer.
Because tó ń béèrè yìí, ṣó o mean ẹ̀ lóòótọ́?
Because what you are asking, did you really mean what you are asking for?
Ṣó o lè ṣiṣẹ́ fún un?
Can you work for it?
Ṣó o lè wá?
Can you look for it?
Ǹjẹ́ o lè ṣetán fún un?
Are you ready for it?
Wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
This is what happened here.
Ọkùnrin wá nǹkan.
And this man, it is not what he's looking for that.
N tí ń wá kọ́ ló ṣe pàtàkì. N táwọn èèyàn wá fún ló ṣe pàtàkì.
But what people are looking wanted to give him, he knew what is so important.
Òun náà mọ ohun tó ṣe pàtàkì. Ṣùgbọ́n ó ti rọra rẹ̀ pin.
But he has forgotten himself.
Ó ti gba kámú sípò tó wà.
He believed he cannot go beyond that.
Ó ti rọra rẹ̀ pin.
He has forgotten about himself.
Ó ti wò pé ó ti tán fóun.
He believed it's at the hand for him.
Ọlọ́run dẹ̀ ní tó dáa fún ọ.
And God has something good for him.
Bó ṣe nífẹ̀ẹ́ ní ló ní fún ọ náà.
And as he has for you, that has for him.
Ǹjẹ́ ó bọ́ Ọlọ́run rìn lẹ́yọ kọ̀ọ̀kan?
Are you ready to walk with God today?
Àwọn kan, èèyàn náà fi ń bọ́ Ọlọ́run rìn.
Some people, they walk with God with man.
Wọn ò lè dọ́lọ́run bá rìn fúnra wọn.
They cannot walk with God alone.
Àwọn kan, ìran wòlíì náà fi ń bọ́ Ọlọ́run rìn.
Some people, it is the vision of a prophet that they walk with.
Wọn ò lè dọ́lọ́run mọ̀ fúnra wọn.
They cannot recognize God.
Àwọn kan, ìran pásọ̀ náà fi ń bọ́ Ọlọ́run rìn.
Some people, it is the vision of a pastor that they walk with.
Tó o bá ń ṣe yẹn, ohun tó mọ̀ rí gbò ní pọ̀.
If you are doing that, what you get will not be too much.
Ìwọ àtọlọ́run rẹ.
It is you and your God.
Kò sẹ́ni tó dáa ju Ọlọ́run lọ nínú ayé ẹ̀.
Nobody is no beautiful than God.
Kò sẹ́ni tó lè ṣe nǹkan fún ẹjọ́ Ọlọ́run lọ.
There's nothing that can do things better than God.
Bọ́ọ̀lù bá fẹ́ lo wòlíì, yóò lò ní.
If the God wants to use a prophet, he will use.
Òun kọ́ ní í ṣe.
He's not the one that will do it.
Ẹni tí ń ṣe ń bẹ lọ́run.
It is God who do it. It is in heaven.
Ṣùgbọ́n tó bá rìn tó ń ṣẹlẹ̀ sí, òṣì ti mú gbogbo àwọn èèyàn.
But you see what happened here. They are so cunning in this country.
Kò síṣẹ́, kò sówó.
There's no money, no, there's nothing to go, nowhere to go.
Kò síbi kankan tó fẹ́ gbà lọ. Ṣùgbọ́n Ọlọ́run níṣẹ́ lọ́wọ́ tó fẹ́ fún ọ.
But God has a good job with them. They are ready to give it to you.
Tó o bá lè ṣe níwọ̀ àtò nìkan, gbogbo ẹ̀ṣẹ̀ ayé rẹ, ó já wọn dànù.
If you can walk with Him alone, all your sins in your life, it has been removed. You have to do this.
Irọ́ pípa wà já dànù.
You won't lie again.
Àgbèrè fẹ́kúfẹ́ wà já dànù.
You won't be do fornication and adultery.
Wà wá ní Olúwa, mo ti dé.
And you say, God, I'm here.
Ìwọ àtèmi nìkan lájọ fẹ́ ṣe báyìí.
It is you and I that need to do together.
Yóò dẹ̀ ṣe é.
And He's going to do it.
Ntọ́lúwa máa ń fẹ́ jù nìyẹn.
That is what God loves so much.
Kó o rí bí ẹni tó lè ṣe é.
See Him as somebody who can do things for you.
Kó o mọ̀ bí ẹni tó dẹ́ ẹ.
Remember Him and see Him as somebody you can and give all your life to Him.
Kó o kó ọ̀rọ̀ rẹ lé lọ́wọ́. Tó bá ti kó lé lọ́wọ́, yóò yanjú ẹ.
Once you give it to Him, He will settle it.
Mósè, ó kọ̀rọ̀ rẹ̀ lé Ọlọ́run lọ́wọ́.
Moses I hand over himself to God.
Pétérù, Pọ́ọ̀lù, wọ́n kó ọ̀rọ̀ wọn lé Ọlọ́run lọ́wọ́.
Peter, Paul, they handed themselves to God.
Nígbà tí gbogbo ayé padà lẹ́yìn Pọ́ọ̀lù àpọ́sù, Ọlọ́run ń wò ó.
After the old world behind him, God was looking at him.
Ọlọ́run ò ní jójú ó tì ọ́.
God will not let be ashamed.
Tó o bá ti lè ṣèfẹ́ Ọlọ́run, wá rí Ọlọ́run àtiwọ́ nìkan.
Once you can live his life, see you and your God as one person.
Mọ Ọlọ́run àtiwọ́ nìkan.
Know your God alone and be close to Bible
Kó o wá súnmọ́ Bíbélì tí mo ń jẹ́ ká dá Ọlọ́run mọ̀.
that allow us to understand God.
Máa ka Bíbélì, máa mòye rẹ̀.
Read your Bible. Know the vision.
Tó bá ti bẹ̀rẹ̀ yẹn, ìmọ́lẹ̀ ó máa tàn sọ́nà rẹ.
Once you do that, and the light will show.
Ogun amúnisìn ó tán.
All the slide of thing in one place.
Ogun ìpọ́njú ó tán.
On the slaves program will come.
Ogun ojúkọ ó tán.
You will not be in one place again.
Ogun àwòbí ọ̀bàdé ó tán.
And we shall see where you get to the end of your life.
Àwọn tó ń wo bí ó bàdé, yóò yà wọ́n lẹ́nu.
Some people are waiting for you. They'll be so surprised when God answered your prayer.
Nígbà tọ́lọ́run bá dán ọ lóhùn, yóò yà wọ́n lẹ́nu.
They'll be so surprised.
Nígbà tí ọ̀rọ̀ rẹ bá di ẹ̀rí, ọ̀rọ̀ rẹ ó já sáyọ̀.
And when the open doors come, you shall have a joy in your life.
Mo ní ọ̀rọ̀ rẹ ó já sáyọ̀.
You will have a joy in your life.
Ọ̀rọ̀ rẹ ó já sáyọ̀.
You will have a joy in your life.
Ilẹ̀kùn àánú ó ṣí fún ọ.
Open doors.
Jẹ́ ká wo bí ìkí á tó gbàdúrà.
Let's see here.
Orin Dáfídì.
Let's see the book of Psalm.
Wo orin Dáfídì.
The book of Psalm
Orí 37, 27.
27.
Ìwọ wo ẹsẹ̀ ìkíní. Orin Dáfídì orí 37 ẹsẹ̀ ìkíní.
Let's see the book of Psalm 27.
Olúwa ni ìmọ́lẹ̀ mi àti ìgbàlà mi, ta ni èmi ó bẹ̀rù? Olúwa ni agbára ẹ̀mí mi, àyà ta ni yóò fò mí?
The Lord is my light and my salvation. Who shall I fear? The Lord is the strength of my life. Of whom shall I be afraid?
Nígbà tí àwọn ènìyàn búburú àti ọ̀tá mi àti àwọn abínúkù mi súnmọ́ mi láti jẹran ara mi, wọ́n kọsẹ̀, wọ́n sì ṣubú.
When the wicked, even mine enemies and my foes, came upon me to eat up my flesh, they stumbled and fell.
Dáfídì ti kó ọ̀rọ̀ rẹ̀ lé Ọlọ́run lọ́wọ́.
David has handed himself over to the Lord.
Pé Olúwa, ìwọ nìkan ló kù.
It is only you, God.
Kò sẹ́ni kankan fún mi mọ́.
No one else again.
Mo wo wájú, mo wo ẹ̀yìn.
I look up and down.
Kò sẹ́ni kankan.
There is nobody to assist.
Àwọn ọ̀tá dẹ̀ dúró wájú mi.
And the enemy are in.
Ìwọ nìkan ló lè gbìjà mi.
You are the only one that can fight for me.
Lójú oorun, lójú àlá, lójú ayé, ìwọ nìkan ló lè gbà mí.
When I sleep, when I dream, and life, really, you are the only one that can
Bí ogun tilẹ̀ dúró tì mí, àyà mi kì yóò fò. Bí ogun tilẹ̀ dìde sí mi, Inú èyí ni ọkàn mi yóò le.
Though an host shall encamp against me, my heart shall not fear. Though war should rise against me, in this will I be confident.
Ó ní kó ti bọ́ Ọlọ́run dé stage kan.
You can see as getting to a state with God.
Òun àtọlọ́run náà jọ ń sọ̀rọ̀.
It's now left him and God.
Ọjọ́ wo ló ti bọ́ Ọlọ́run sọ̀rọ̀ last?
When last did you talk to God?
Báwo ló ṣe ń bá a sọ̀rọ̀?
How do you talk to God?
Ṣé o máa ń bá a sọ̀rọ̀ nínú iyèméjì ni?
Do you talk to him in two hearts?
Ṣáàjẹ́ ń ṣe, ṣáàjẹ́ ń gbàdúrà tí ń gbà yìí.
Just let me do it. Let me just pray.
Wo orí 25.
Let's see the
Orin Dáfídì orí 25, 25. Olúwa, ìwọ ni mo gbé ọkàn mi sókè sí i. Interpreter, 27 sí 25 sọ yóò jìnnà ni. Ẹ lọ́ máa ka Báìbù. Tẹ́ ẹ bá ti mọ Báìbù ká, ẹ lè gbádùn interpreter. Because o ò lè sí Báìbù ṣáájú mi, kì í ṣe pọ́n kọ́ wa, àwa kọ́ra wa ni. Nǹkan pè ní oníwàásù nu. Tó bá fẹ́ jẹ́ the best interpreter, wàá lè sí Bíbélì ẹ̀yin báyẹn, iye rẹ̀ ó wà nù tó ń ṣe. Mo lè tí ẹsẹ̀ kẹrin lọ ẹsẹ̀ kẹwàá, kì í ṣe pọ́ mo wá Báìbù káàkiri. Wo ohun tó ṣẹlẹ̀ ń bí. Olúwa, ìwọ ni mo gbé ọkàn mi sókè sí.
Unto thee, O Lord, I do lift up my soul.
Ọlọ́run mi, èmi ò gbẹ́kẹ̀lé ọ.
Oh my God, I trust in thee.
Má ṣe jẹ́ kí ojú ó tì mí.
Let me not be ashamed.
Má ṣe jẹ́ kí àwọn ọ̀tá mi kí ó yọ̀ mí.
Let not my enemy triumph over me.
Wo orin tí wo àdúrà tí Dáfídì gbà mí.
Look at the prayer he prayed here.
Because ó ti dé kòríta kò yé mi mọ́.
Because he has getting to a certain point that he doesn't understand.
Ṣùgbọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run.
But he loved God.
Ó fẹ́ ṣèfẹ́ Ọlọ́run.
He wants to live the life of God.
Ó fẹ́ fi gbogbo ẹ̀sìn Ọlọ́run.
He wants to love God.
Tó o bá fi ọ̀rọ̀ ẹ lé Ọlọ́run lọ́wọ́, kò ní dójú tì ọ́.
If you handed over yourself to God, he will not be ashamed.
Yóò yanjú ọ̀rọ̀ ayé ẹ̀.
He will sort out your problem.
Yóò tọ́ ọ sọ́nà.
He will show you the way.
Yóò fi ohun tuntun hàn fún ọ.
He will show you a new thing.
Yóò dáhùn sí ọ̀rọ̀ rẹ.
He will answer your prayer.
Dìde ló kọjá gbàdúrà.
Stand up and let us pray.
Mo fẹ́ kọ́ bọ́ọ̀lù sọ lónìí.
I want you to pray this morning.
Olúwa, mo fẹ́ mẹ̀ ẹ́.
God, I want to know you.
Mo fẹ́ mẹ̀ ẹ́.
God, I want to know you.
Mo fẹ́ mẹ̀ ẹ́ tó ń ṣe.
I want to know whom you are.
Mo fẹ́ mọ pàtàkì rẹ.
I want to know your importance.
Wá fara rẹ hàn mí.
You come and show me yourself.
Gbogbo ìṣòro tí mò ń là kọjá.
Everything that I pass through.
Fara rẹ hàn mí.
Show me yourself, Lord.
Gbogbo ìlàkọjá mi.
Everything that I'm passing through.
Fara rẹ hàn mí.
Show me yourself.
Gbogbo ohun tí mò ń fèsì ń kọ̀rọ̀ àti gbangba.
Every challenges that I'm facing now.
Olúwa, fara rẹ hàn mí.
God, come and show me.
Ọlọ́run, mo fẹ́ mọ̀ ọ́.
God, I want to know you.
Ọ̀tá dìde ogun sí mi.
The enemy has rise up against me.
Wọn ò fẹ́ kí n rọ́nà lọ.
They don't want me to go.
Wọn ò fẹ́ kí n ju bí mo ṣe wà lọ.
They don't want me to go beyond this level.
Olúwa, fara rẹ hàn mí.
God, show me yourself.
Mo fẹ́ mọ̀ ọ́.
Show you. I want to know you.
Ọ̀yá àdúrà. Lánàá kò gbàdúrà. Mo fẹ́ mọ̀ ẹ́.
God, come and show yourself. God, come and show yourself. Show yourself to me, God. I want to know you better. God, come and show your power to me. I want to know you better. God, come and show yourself. I want to know you better. Show yourself to me. I want to know I want to know you in your mighty power.
Mo fẹ́ mọ̀ ẹ́ nú agbára rẹ. Mo fẹ́ mọ títóbi rẹ.
I want to know how big you are.
Olúwa, fagbára rẹ hàn mí.
Olúwa, show your power. Show your power, your mighty power unto me.
Ogun ayé mi fẹ́ mọ̀ Ọlọ́run.
Olúwa, show yourself unto me. Lord, these challenges, I want to know you better.
Ìpèníjà mi fẹ́ mọ̀ ọ́. Olúwa, fara rẹ hàn mí.
Show yourself to me, Lord.
Fara rẹ hàn mí.
Come and show yourself to me, O Lord.
Fara rẹ hàn mí.
Come and show yourself. Come and show me yourself.
Olúwa, fara rẹ hàn mí.
Come and show yourself to me, O Lord.
Mo fẹ́ mọ̀ ọ́.
I want to know you.
Mo fẹ́ mọ agbára rẹ.
I want to encounter your mighty power.
Mo fẹ́ mọ títóbi rẹ.
I want to encounter you, O Lord.
Olúwa, fara rẹ hàn mí.
Oh Lord, come and show me yourself.
Sọ gbàdúrà sọlọ́run.
God, I want to know you better.
Pé kọ́lọ́run fara rẹ hàn ọmọ rẹ.
God, come and show me. Come and show yourself to me.
Ọmọ mi fẹ́ mọ̀ ọ́.
Come and show my children want to know you.
Tó o bá ti mọ ayé rẹ ó nítumọ̀.
My home want to show you, Lord.
Tó o bá ti mọ ayé rẹ ó lójú.
God want to know you.
Tó o bá ti mọ Ọlọ́run ó dá sọ̀rọ̀ rẹ.
Want to know you. God will answer your prayer.
Olúwa, mo fẹ́ mọ̀ ọ́.
God, I want to know you.
Wá fara rẹ hàn mí o.
Come and show yourself to me, Lord, today.
Ó jẹ́ lánàá kó gbàdúrà.
God, show yourself. Show yourself.
Ogun tó ń jọmọ rẹ.
Go yourself. Go yourself. Go yourself.
Tọ́mọ rẹ bá ti mọ Ọlọ́run, ogun ọ̀tàn.
The problem you have once your children know them.
Mo fẹ́ mọ̀ ọ́.
I want to know you.
Wá fara rẹ hàn mí.
Come and show yourself to me.
Fara rẹ hàn mí.
Show yourself to me. I want to know you more.
Fara rẹ hàn mí.
Come and show you more.
Fi hàn mí.
Show me.
Ẹ gbàdúrà.
Show me, Lord. Show me. Show me. Show me.
Jésù, ìṣòro mi fẹ́ rí ọ.
God, my problem needs to visit you, God.
Fara rẹ hàn mí.
Show yourself to me.
Ìpọ́njú mi fẹ́ rí ọ.
All my problem needs to touch you.
Ìlàkọjá mi fẹ́ rí ọ.
God, my problem needs to affect you.
Fara rẹ hàn mí.
Show yourself.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Visit me today.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
God. My brother wants to know you. God, visit my life today. Visit me today, Lord. I want you to visit my life.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín.
Àmín lórúkọ Jésù.
Ogun àṣẹ lásán.
Being in one place, Walking in vain, Running up and down in vain.
Iṣẹ́ àṣẹ lásán. Eré àṣà lásán. Gbogbo ogun tí mú mi ṣe asán.
Every battle that make me walk in vain, that doesn't have me to have a result.
Tí ò jẹ́ rèrè jẹ. Ẹ̀yin ogun yẹn ṣubú lẹ̀ láàárọ̀.
All these battles die to this morning.
Ẹ ṣubú lulẹ̀ àdúrà.
Fall down Jésù.
Ogun tí ń jẹ́ èyí ó ṣe lásán ṣubú lulẹ̀.
Every battle that make me walk in vain, die, fall down today.
Ogun àṣẹ lásán nínú ìdílé mi.
I pray that you would fall down today and die. Walking in my family, walking in vain, on my wall.
Lórí iṣẹ́ mi. Gbogbo ogun asán ṣubú lulẹ̀.
Every word that make me to walk in vain will be destroyed in the mighty name of Jesus.
Ogun asán ṣubú lulẹ̀. Ẹ ṣubú lulẹ̀.
Be destroyed.
Ogun asán ṣubú lulẹ̀.
And be destroyed. Walking in vain, walking in vain for nothing.
Ẹ lánàá gbàdúrà. Ẹ máa ṣubú lulẹ̀.
Walking like elephants and eat like an ant.
Ogun asán láyé mi.
Walking in vain.
Ogun asán, ogun tí ń jẹ́ mi paṣẹ ṣubú lulẹ̀.
Every word that walk me to walk like enemy.
Ogun tó ń jọ mẹ́ tí òjò rí nǹkan kan mú bọ̀.
Every battle that face my children and my family.
Ọgbà bí ó ti yóò máa jẹ̀gbádùn orí nǹkan kan mú bọ̀.
I pray that that doesn't allow me to enjoy my work.
Ogun asán ṣubú lulẹ̀.
God, let them fall down today.
Ogun asán ṣubú lulẹ̀.
Oh, that be fall down and die in the mighty name of Jesus.
Ọyẹ máa ṣubú.
Be fall down today. Be destroyed.
Ẹ máa ṣubú lulẹ̀.
Be destroyed. Be destroyed. Be destroyed.
Ẹ máa ṣubú.
Fall down today.
Ogun ayé mi tí ń jẹ́ mi pasán.
I pull you down. All the battle in my life be destroyed in the mighty name of Jesus.
Ọyẹ ṣubú lulẹ̀. Ó try láti má lè jẹ ara òrí ṣe.
Everything that I'm facing through.
Ogun asán ni o.
Oh, it's a matter of wasting time. It's in vain. Every power that makes you to walk in vain.
Lórúkọ Jésù Olúwa wá.
Amen. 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 In Jesus' name.
Gbàdúrà yìí.
Pray.
Ogun tí ń ja Nàìjíríà.
Every battle that faces Nigeria.
Má jà mí o.
This
Tí Nàìjíríà ò lọ́jọ́ tí ó parí.
That the Nigeria doesn't when it will end.
Àti ayé àwọn Awólọ́wọ̀ náà ti ń jagun.
It has been from the generation of Awolowo.
Ó kàn ń burú sí ojoojúmọ́ ni.
It's getting worse every day.
Èmi fẹ́ kọ́ yọ rẹ̀.
Everything just happened.
Ogun tí ń ja Nàìjíríà.
The war that the battle that's facing Nigeria.
Má jà mí o.
Don't above me.
Padà lẹ́yìn mi.
Don't affect me, Lord.
Fi mí sílẹ̀.
Go back behind me.
Àdúrà.
Jesus.
Ẹ gbàdúrà.
Every battle that is affecting Nigeria, don't affect me.
Ogun tí ń ja Nàìjíríà.
Don't affect my family.
Má jà èmi.
Don't affect my family and my home.
Olúwa yọ mí kúrò ní ogun tí ń ja Nàìjíríà.
Every battle that is affecting Nigerians, don't affect my life.
Yọ mí kúrò ní ogun tí ń ja Nàìjíríà.
Don't ever affect my children.
Ogun alẹ́ ni mọ́dẹ̀yìn.
The war that is following us all the time.
Yọ mí kúrò ńbẹ̀.
Father Lord, remove me from me.
Ogun ìpọ́njú tí ń ja Nàìjíríà.
Every war that is approaching our life, reproaching in our life, remove me from me.
Yọ mí kúrò ńbẹ̀. Ẹ gbàdúrà.
Every reproaching in my life that is facing Nigeria, that is affecting Nigeria, to shall not affect me.
Ogun tí ń ja Nàìjíríà. O ò gbọ́dọ̀ jà mí. O ò gbọ́dọ̀ jà mí.
Every battle that is affecting Nigeria should not affect my life.
O gbọ́dọ̀ jà mí. O ò gbọ́dọ̀ jà mí.
Should not come upon me. Should not touch me.
Ogun tí ń ja Nàìjíríà má jà ìyàwó mi, má jà ọmọ mi.
Every battle that is affecting Nigeria, don't affect my home, don't affect my family, don't affect my family, don't affect my son, don't affect my children, don't affect.
Má jà ọmọ ìjọ yìí. Má jà ọkùnrin, má jà obìnrin mọ́. Ẹ padà lẹ́yìn wa.
Go back, go back, go back, go back, go back, go back, go back.
Ogun ebi. Ogun ìyàn.
Famine, every famine and all this rubbish in our life.
Ogun òṣì. Ogun tó ń ja Nàìjíríà padà lẹ́yìn mi.
Ah, every battle that is fighting Nigeria, go back behind me.
Ẹ padà lẹ́yìn mi.
Go back behind me.
Ẹ padà.
Go back, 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 go back.
Ẹ padà, fi mí sílẹ̀.
I come upon you right away. Every battle that is facing this country never affect me. Every battle that is affecting this country will not affect me in the mighty name of Jesus. Go back before thee, O Lord. I call upon him. Every problem that is facing this country, that is affecting this
Lórúkọ Jésù Olúwa wá.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Wà wá ní Olúwa fààyè gbà mí.
God, enlarge my coast in this country.
Lórílẹ̀‐èdè náà ni o. Fààyè gbà mí.
Give me a chance to spread.
Fààyè gbọ́mọ mi.
Give me a chance to spread.
Fààyè gbọ́kọ àtaya.
Give me a chance to my family to spread.
Fààyè gbọ́ láàánú mi.
God, all my family, all my children.
Àdúrà. Olúwa fààyè gbà mí.
Give me a chance to spread all over.
Jẹ́ n rí tèmi ṣe o.
Enlarge my coast, O Lord. Enlarge my coast. Enlarge my coast, O Lord. Wherever I am in this country, Nigeria.
Olúwa fààyè gbà mí.
Enlarge my coast.
Jẹ́ n rí tèmi ṣe.
Enlarge my coast, O Lord.
Olúwa fààyè gbà mí.
Let me be spread all over wherever I am in goodness.
Jẹ́ n rí tèmi ṣe.
Let me be spread all over.
Lórúkọ Bàbá, orúkọ Ọmọ, jẹ́ rí tèmi ṣe.
Enlarge my coast in the mighty name of Jesus. In the name on this country, enlarge my coast.
Lórílẹ̀-èdè má rí tèmi ṣe. Màá lálùyọ.
Enlarge my coast. Let me have a breakthrough.
Màá máa rìnrìn afẹ́ káàkiri àgbáyé.
Let me have a breakthrough.
Màá rìnrìn àfẹ́ lọ Amẹ́ríkà, Canada, Germany.
Let me have let me have a breakthrough all over the world.
Fààyè gbà mí lórílẹ̀-èdè yìí.
Let me have the breakthrough all over the world, wherever I am. Canada, all over the world.
Enlarge my coast. Let me be spread all over.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Olúwa, mo fẹ́ bọ́ ṣe.
God, I want to work with you.
Wá bèmí náà ṣe.
Come and work with me.
Mo fẹ́ kémi àti ọ jọ ṣe papọ̀.
I want us to have a covenant together.
Kájọ wà papọ̀.
To I can work together.
Kájọ ṣiṣẹ́ papọ̀.
To work together.
Olúwa, fara rẹ̀ hàn mí.
God, show me yourself.
Wá bá mi ṣe lọ́nà ìyanu.
Come and work me in a miracle way.
Fìyanu rẹ kan gbogbo ọ̀rọ̀ ayé mi.
Touch my life with your
Àdúrà. Ẹ lọ́nà ẹ gbàdúrà.
God, touch my life with your miracle.
Olúwa, ìwọ nìkan mo fẹ́ mọ bá ṣe báyìí.
I want to work with you. It is only you that can do it. Come and work.
O ṣe èèyàn.
You are not a human being.
O ò lè dálé èèyàn.
You cannot be sick of human being.
Ọlọ́run ni ọ́.
You are the God. You are not God, come and do it for me.
Ọ̀yá Olúwa, wá bá mi ṣe.
Come and work with me.
Ìbáṣepọ̀ èmi ẹjọ́ dún mọ́ràn.
I want to work with you. You are the Lord.
Yóò dán mọ́ràn.
You are a mighty God, not human being.
Ẹ bọ́ Ọlọ́run sọ̀rọ̀.
God, I want to walk with you. Come and walk with me. Lord, come and walk with me. I want to walk with you. Lord, I'm ready for you. Lord, you are not a man. You are a God, a mighty God. Come and do it for me.